Ƙananan na su ke zauna ciki. Zauna.
Ki zauna cikin can.
Yawwa, ki juya haka. Ki zauna ki haka ki kalle ta.
ALF Yorùbá TV.
Ẹ̀rí nǹkan, olórí ọdẹ òun ló kú nílùú bá ṣe bẹ́ẹ̀ tó dahoro. Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán yìí tá a tún fi wọlé òun bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún. Kókó oníròyìn látúngbéyẹ̀wò ká tún tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ àwọn ọdẹ ìlú tẹ agbésùmọ̀mí kan lásìkò tó fẹ́ ra igbó nínú ìlú Rafinkada tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà dóòlà ẹ̀mí rẹ̀ kúrò lásìkò tán fẹ́ ṣe bẹ́ẹ̀ tán fẹ́ lù ú lálùpà. Ẹ gbọ́, ìlú mélòó ló ti dahoro báyìí? Mélòó ni yóò sì tún padà dahoro? Ìbéèrè táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá ń béèrè nìyí o, lẹ́yìn táwọn olùgbé agbègbè ìjọba ìbílẹ̀ Sàfẹ́ tán sá kúrò nílé látàrí ìbẹ̀rù ìránró àdó àlérò ètí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán pa ọmọ bíbí inú rẹ̀ nínú ìkọlù tó wáyé lọ́sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, àwọn olùgbé ti sá lọ nílé wọn lẹ́yìn tá pa olórí ikọ̀ fìjìláńtẹ́ nínú ìkọlù alágbára èyí tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Lágbọn tòṣèlú, lábẹ́ bó ṣe lè wù kó rí, ẹgbẹ́ òṣèlú ADC yóò díje dupò ààrẹ lọ́dún 2027. Ẹgbẹ́ òṣèlú ADC náà fọwọ́ mẹ́wàá sọ̀yà lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú wọn. Pé mo sọ pé mo lè yìnbọn pa Ṣeun Ọ̀kínbalóyè lórí afẹ́fẹ́, ọ̀rọ̀ ẹnu lásán ni o, kò dé inú mi, ẹ má sì mí gbọ́. Wike ló ṣe àlàyé ara rẹ̀ lẹ́yìn tí àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà tán dúró lé lọ́rùn wípé ó ní láti tọrọ àforíjìn lórí ọ̀rọ̀ tó sọ jáde. Ẹ má mà dá Wike lóhùn, ó lè pààyàn lóòótọ́ gẹ́gẹ́ bó ṣe sọ wọn o, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ rẹ̀ rárá. Ọmọyẹlé Sowore ló ṣalátakò fún Wike. Ní ìpínlẹ̀ Plateau, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí dóòlà ẹ̀mí ènìyàn kan kúrò lọ́wọ́ àwọn agbébọn nígbà tán rí òkú ẹnì kejì gbà wá sílé. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún òyìn ajá balẹ̀ ìdẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká máa mú wá sójú mọ́ máwòrán. Ẹ̀yin tẹ́jọ́ olùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, ojú tẹ́ fi wò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ náà bẹ́ẹ̀ ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tá a máa sì sọ lójú eegun rẹ̀. Ọwọ́ àwọn ọdẹ ìlú ti tẹ agbésùmọ̀mí kan lásìkò tó fẹ́ lọ rí ra igbó nínú ìlú tó pè ní Rafinkada tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Àwọn ọmọ ogun lẹ́yìn náà dòlà ẹ̀mí rẹ̀ kalẹ̀ o lásìkò táwọn èèyàn tán fẹ́ lù ú lálùpà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ní abúlé tó pè ní Rafinkada tí ń ṣèjọba ìbílẹ̀ Wukari ní ìpínlẹ̀ Taraba ó ní wọ́n ti dóòlà ẹ̀mí afurasí agbésùmọ̀mí kan lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 8 alẹ́. Gẹ́gẹ́ bá ṣe àlàyé wípé níṣe ni arákùnrin ọ̀hún ló wá ra igbó ní agbègbè náà nínú ìtọ́sí ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ti kẹ́fín rẹ̀ tí wọ́n sì fi páńpẹ́ òfin mú. Ní kété táwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán fi páńpẹ́ òfin mú tí wọ́n fi ẹ̀sùn kan wípé agbésùmọ̀mí apààyàn agbébọn ni, níṣẹ́ làwọn ọ̀dọ́ tán wà lágbègbè ọ̀hún náà yọ pọ́npọ́n yọ àdá tí wọ́n sì fẹ́ bẹ̀rẹ̀ sí nílùú ní àlùpà. Níbẹ̀ tí wọ́n sì ní àwọn ọmọ ogun lẹ̀ yìí Operation White Stroke tán wà ní pàtìró lásìkò ọ̀hún ni wọ́n rìn sí àsìkò tán sì dóòlà ẹ̀mí rẹ̀ kúrò lọ́wọ́ ikú òjijì tí ikọ̀ àwọn ọ̀dọ́ langba ọ̀hún tán fẹ́ fipá, èyí tí wọ́n sì ní wọ́n fi páńpẹ́ òfin gbé arákùnrin náà lọ sí àtìmọ́lé wọn níbẹ̀ tí wọ́n ní wọ́n ń ṣe ìwádìí lọ́wọ́. Ó ti jẹ́wọ́ lóòótọ́ àti lódodo pé agbésùmọ̀mí lòun o, nínú tó sì ti dárúkọ àwọn tó kù, èyí tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn ní àwọn ó ṣe ìwádìí wọn fínífíní láti fi páńpẹ́ òfin mú àwọn tó kù. Ẹ gbọ́ o, ìlú mélòó ló ti dahoro báyìí? Mélòó ni yóò tún padà dahoro? Ìbéèrè àwọn ọmọlédè Nàìjíríà rèé o, lẹ́yìn táwọn olùgbé agbègbè ìjọba ìbílẹ̀ Sàfẹ́ tán sá kúrò nílé látàrí ìbẹ̀rù ìrànrò àdó àlérò ìtàn ṣekú pọmọ rẹ̀ lójú ogun. Ẹ rántí ìròyìn tá a mú wá níbi ọjọ́ 2 sí 3 sẹ́yìn níbi tá a ti ṣe ní àlàyé wípé wọ́n ṣekú pa ẹni tó jẹ́ ọmọ olórí àwọn agbébọn ní ìpínlẹ̀ Zamfara, eyín Àdó Àlérò, níbi tí wọ́n ní ọmọ rẹ̀ Àjàlá Sarki ó ní ó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tán dojú ìjà kọ wọn nínú tí wọ́n sì ní òǹkà àwọn ọmọ ogun rẹ̀ èyí tí wọ́n ṣekú pa ó ní ó jẹ́ 75. Lẹ́yìn tí ìròyìn náà tó jáde, níṣẹ́ ni àwọn olùgbé agbègbè ọ̀hún ní ìjọba ìbílẹ̀ Sàfẹ́ tí ń ṣe agbègbè Kunchin Kalgo ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, wọ́n ti ń palẹ̀ ẹrù wọn mọ́ báyìí, èyí ní ìpínlẹ̀ Zamfara, láti sàsálà fún ẹ̀mí wọn, lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé wípé níṣẹ́ ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti fi ìlú ọ̀hún sílẹ̀, tó sì bẹ̀rù pé ó ṣeé ṣe kí Àdó Àlérò àtàwọn ọmọ ogun rẹ̀ ká padà kógun wọnú ìlú ọ̀hún láti gbẹ̀san ikú ọmọ rẹ̀ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa. Ìbéèrè táwọn ènìyàn wá béèrè ni wípé kí ni ìdí rẹ̀ táwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tí wọ́n tún fi fi inú irú ìlú bẹ́ẹ̀ sílẹ̀, nínú ìtàn sì mọ̀ wípé ẹ̀mí àwọn olùgbé inú ìlú ọ̀hún ó wà nínú ewu ńlá? Ìdí èyí rẹ̀ o táwọn olùgbé agbègbè náà tí wọ́n fi kó gángara wọn, tó ń kálukú sì ń sàsálà fún ẹ̀mí wọn pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ṣe fi ìlú sílẹ̀, bẹ́ẹ̀ làwọn náà ṣe fi ìlú ọ̀hún sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Niger, àwọn olùgbé ti sá lọ nílé wọn ò lẹ́yìn tá pa ẹni tó jẹ́ olórí ọdẹ yàn ti ikọ̀ fìjìláńtẹ́ nínú ìkọlù alágbára èyí tó wáyé. Àwọn olùgbé agbègbè tó pè ní Erena, ìjọba ìbílẹ̀ Ṣìrórò tí ṣe ìpínlẹ̀ Niger, ni wọ́n ti bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ báyìí, tó sì ti sá lọ sí abúlé tó pè ní Zumba ní ìpínlẹ̀ ọ̀hún láti sá àsálà fún ẹ̀mí wọn kúrò lọ́wọ́ ìkọlù àwọn oníṣẹ́ láabi agbébọn èyí tí wọ́n ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn ọlọ́dẹ inú ìlú ọ̀hún. Àwòrán ọlọ́dẹ tán ṣekú pa òun náà lẹ́ ń wò yìí, lẹ́yìn tí wọ́n ní ìkọlù alágbára kan ló wáyé, èyí tí olórí àwọn ọdẹ ọ̀hún tó sì jà fitafita láti dáàbò bo ẹ̀mí àwọn ènìyàn rẹ̀, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ yìí wípé lásìkò tí wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ kógun tán jọ ń kógun ja ara wọn náà, sọ dímọ̀ wípé olórí àwọn ọdẹ ọ̀hún ó fara gbọgbẹ́, ṣùgbọ́n tí kò tètè rí ìtọ́jú gbà nílé tó mú kí ọlọ́jọ́ kó dé bá a. Nígbà tí wọ́n ti wá ṣekú pa olórí ọdẹ ọ̀hún ló mú kí àwọn olùgbénu ìlú náà kán sàsálà fún ẹ̀mí wọn wípé kójúmọ́ rí bí gbogbo ara báyìí òun lo oògùn rẹ̀ ní tó fi lè mú wọn kán ṣekú pa ẹni tó jẹ́ olórí ọdẹ àwọn. Ikú tó ń sinmi ní fìlà ni o, tí ò bá ikú tó fẹ́ pa ni tó sinmi ní fìlà òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àwọn náà sì gbọ́dọ̀ bẹ́ẹ̀ sí àwọn sọ̀rọ̀ náà bá sá lọ kúrò nínú ìlú. Ọlọ́ọ̀bọ́tìnì wa ẹ̀fọn afárá rẹ̀.
Ƙananan na ke zauna a ciki. Zauna.
Ki zauna a cikin can.
Yawwa, ki juya haka. Zauna ki haka ki kalle ta.
Ẹ káàbọ̀ padà. Mo balẹ̀ bàgẹ́ báyìí sí agbọn ti ọ̀rọ̀ òṣèlú o. Lábẹ́ bó ṣe lè wù kórí, ẹgbẹ́ òṣèlú ADC yóò lábẹ́ bó ṣe lè wù kórí, ẹgbẹ́ òṣèlú ADC yóò sì díje dupò ààrẹ lọ́dún 2027. Ẹgbẹ́ òṣèlú náà ló fi ọwọ́ 10 tán fi sọ̀yà bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí àlàyé ìṣáájú nípa ìgbésẹ̀ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí INEC, níbi tí wọ́n ti kéde wípé àwọn tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú ADC látòrí David Mark tó fi máa lọ fún Arẹ́gbẹ́ṣọlá, ó ní wọn ò kájú òṣùwọ̀n, tó sì ní wọn ò ṣe déédéé tó láti jẹ́ olórí fún ẹgbẹ́ òṣèlú ADC, ètò ti mú awuyewuye kalẹ̀ báyìí lóríṣiríṣi ọ̀rọ̀ tó sì ti ń jáde báyìí. Ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún ló wáá fi ohùn náà tó fi léde, Bọ́lájí Abdullahi, ó sọ dímọ̀ wípé níṣe ni ẹgbẹ́ òṣèlú APC wọ́n ń gbìyànjú láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo, èyí tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ èyí tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ fi èyí tó sì ń ṣe bẹ́ẹ̀ tán gbìyànjú láti pa ẹnu àwọn ẹgbẹ́ òṣèlú tó kù mọ́ nínú ètò ìdìbò ọdún 2027. Ó wá sọ nígbà wípé bó ṣe lè wù kó rí, ẹgbẹ́ òṣèlú àwọn yóò sì díje dupò nínú ètò ìdìbò ọdún 2027. Bẹ́ẹ̀ làwọn sì ń ṣe bẹ́ẹ̀ ló kan ń dáadáa láti ọ̀dọ̀ àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí táwọn sì tún ti ń gbáradì fún ìdàkejì bọ́rọ̀ bá ṣe bẹ́ẹ̀ tó bá tún rí bẹ́ẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀ fanfana rẹ̀.
Options, all options. One thing that One thing I can guarantee is that we will contest the 2027 election.
New party, or you are going to another? On the ADC platform.
We will contest the 2027 election On the ADC platform.
On the ADC platform. How do you want to do that? Should I do the permutation for you, sir?
We Hang on.
Should I give you a quick summary?
Hang on, Seun, hang on, Seun, hang on, Seun. Regardless of what has happened to Nigeria,
ALF Yorùbá TV.
We are confident, we still have confidence in the judiciary.
And we believe that we have a slam dunk case. And we believe that if we are granted the accelerated hearing today and the court sits, we are confident that justice will be done. We have no doubt in our mind about that. While we are preparing for the best, while we are hoping for the best, we are also preparing for the worst. What that worst case scenario is, I will not tell you.
Ẹ káàbọ̀ padà. Ká tún máa sún sọ́wọ́ iwájú báyìí pé mo sọ pé mo lè yìnbọn pa Ṣeun Ọ̀kínbalóyè lórí afẹ́fẹ́, ọ̀rọ̀ ẹnu lásán ni o, kò dé inú mi, ẹ má sì mí gbọ́. Wike ló ṣe bẹ́ẹ̀ kó ọ̀rọ̀ ara rẹ̀ jẹ lẹ́yìn táwọn ọmọlédè Nàìjíríà kan dúró lé lọ́rùn wípé ó ní láti tọrọ àforíjì lórí ọ̀rọ̀ tó sọ wípé òun lè yìnbọn fún ẹni tó jẹ́ adarí ètò lórí ìkànnì Channels Television. Kì í ṣe ìròyìn mọ́ nípa ọ̀rọ̀ tó ti jáde lẹ́nu ẹni tó jẹ́ mínísítà fún olúlu ilẹ̀ yìí, Nyesom Wike, níbi tó ti ṣe ní àlàyé lásìkò táwọn oníròyìn tí wọ́n ṣe àbẹ̀wò sí nílé rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní oṣooṣù láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ibẹ̀ ló ti sọ ọ̀rọ̀ yìí, tó sì sọ dímọ̀ wípé bọ́n ṣe ń wo ẹni tó jẹ́ olùdarí ètò lórí ìkànnì Channels Television, ìyún Ṣeun Ọ̀kínbalóyè, ó ní ó ṣe òun bíi kò ń ṣe bẹ́ẹ̀, kò ń fi pa, kò ń fi fọ́ tẹlifíṣàn òun, kò ń sì yìnbọn fún Ṣeun Òkínbalóyè lórí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ bí àwọn èèyàn léèrè ọ̀rọ̀ lórí ìkànnì ọ̀hún, níbi tí ọ̀rọ̀ náà tó ti di awuyewuye tọ́pọ̀lọpọ̀ ọmọlédè Nàìjíríà tó sì korojú ìta ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àtẹgbẹ́ oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ tí wọ́n ti ní kí Wike kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, kó sì tọrọ àforíjìn. Nígbà tí ọ̀rọ̀ wá pọ̀ lórí ọ̀rọ̀ Nyesom Wike yìí, ló bá ṣe bẹ́ẹ̀ kó ọ̀rọ̀ ara rẹ̀ jẹ o, tó sì sọ dímọ̀ wípé ọ̀rọ̀ lásán ẹnu, ọ̀rọ̀ ẹnu lásán ni, kò dé inú òun, òun ò lè pààyàn. Àti pé bí Ṣeun Ọ̀kínbalóyè bó ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn náà lẹ́nu wò, olóòótọ́ òun lára tó mú kóun rò bẹ́ẹ̀, kì í ṣe pé ó dénú òun o. Níṣe ni ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́ gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ Nyesom Wike.
You can imagine what happened in our press media chat. Gbenga was there. He was there. And the people just, you see people just capitalize on things. Even when I explained there, that look, it's not correct. I didn't say I will kill him. All I was trying to explain, figuratively, look, I was so angry, how can you descend so low? You're an interviewer. Do you understand me? How do you now begin to say something that you're no longer interviewing your guest? You are now saying this is what is going on.
Ẹ mà káàbọ̀ padà ọ̀, ẹ tún já yẹlé ìwò ká tó máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ẹ má dá Wike lóhùn o, ó lè pààyàn lóòótọ́ gẹ́gẹ́ bó ṣe sọ wọn, ẹ má fọwọ́ yẹpẹrẹ kẹ́ ẹ fi mú ọ̀rọ̀ rẹ̀ rárá. Ọmọyẹlé Sowore ló ṣalátakò fún Nyesom Wike. Ǹjẹ́ lẹ́yìn ọ̀rọ̀ tẹ́ ẹ wò tán lásìkò yìí, ǹjẹ́ lẹ́yìn ọ̀rọ̀ tẹ́ ẹ wò tán lórí ìkànnì yìí níbi tí Wike ti ṣe àlàyé ọ̀rọ̀ àlàyé ara rẹ̀, níṣẹ́ ni ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, onáà ti ṣàlàyé ọ̀rọ̀ níbi tó ti sọdún mọ̀ wípé ọ̀rọ̀ tí Wike sọ ọ̀hún kì í sọ̀rọ̀ yẹpẹrẹ o, a sì gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú torí wípé apààyàn ni Wike, ó ti pààyàn rí, bí sì ṣe máa ń ṣe ẹ ti mọ̀ wípé apààyàn ènìyàn ni pẹ̀lú òun àtẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, eyín Ayọ̀ Fáyọ̀ṣe. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fáńfọ́nrán rẹ̀ kó ṣàlàyé kíkún.
Don't take it for granted that Wike can kill somebody. He's done some of these things before. When you saw the audios where he was threatening to kill INEC officials, he's walked to rallies with machete behind his armpits. He's a violent person, both physically, personally, and mentally. He doesn't miss any opportunity to exhibit violence. And even his aides that you mentioned, who I've always avoided talking about, he was the aide to Fayose in Ekiti when Fayose was governor, and Fayose killed somebody. So I think there was even a time he came out and accused Fayose of being a killer. So that one also likes people who are violent and murderers.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí kó lágbára hàn àjọmọ́ bá bọ̀ bó bá ṣe ń lọ, àtúmọ̀ gbẹ̀yìn débẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Ẹ tún jáde ilé ìwò káfíṣẹ́nu wa nírè síbi. Ní ìpínlẹ̀ Plateau, ikọ̀ ọmọogun ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí ènìyàn kan kúrò lọ́wọ́ àwọn agbébọn nígbà tí wọ́n sì rí òkú ẹnì kejì rẹ̀ tán rí gbà wá sílé. Abúlé tó pè ní Dùmù tí ń ṣe agbègbè Bauchi ní ìjọba ìbílẹ̀ Riyom tí ń ṣe ìpínlẹ̀ Plateau, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ 6 Oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 8 alẹ́ kù ìṣẹ́jú 10 náà ní ikọ̀ ọmọ ogun lè yí Operation Enduring Peace ni wọ́n ṣe bẹ́ẹ̀ gba ìpè pàjáwìrì, tí wọ́n sì tẹ̀lé àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún wọ inú igbó lọ. Ṣùgbọ́n ká tó débẹ̀, wọ́n ti ṣekú pa ènìyàn kan nínú àwọn ènìyàn méjì èyí tí wọ́n jí gbé. Nígbà tó sì dóòlà ẹ̀mí ẹnì kejì, tí wọ́n sì lé àwọn oníṣẹ́ láabi ọ̀hún láléwọ̀gbẹ́ lọ, ìta gba ohun ìjólóró tàwọn náà tí wọ́n gbà kalẹ̀. Elédùmarè yóò máa ran ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, yóò máa ràn wọ́n ṣe, yóò sì máa ràn wọ́n lọ́wọ́ láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi agbébọn domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ẹ jẹ́ máa ṣe bẹ́ẹ̀ kí n máa kó gángárà mi lẹ́ẹ̀kí n máa ṣẹnu mi dédé síbi wípé oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láàfin máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.